Gbajúgbajà wòlíì nni, Wòlíì Samuel Adébáyọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Baba Authority tàbí Baba Orí Òkè Ògo, tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ Freedom Revival Apostolic International Ministry, FARIM, ó máa ti sọ̀rọ̀ lórí ogun tí ọ̀pọ̀ àwọn gbajúgbajà wòlíì àti àwọn pásítọ̀ nínú ìjọ aláṣọ ara tí wọ́n ń pè ní Pentecostal churches tí wọ́n máa ń gbè tì lórí bí ó ṣe máa ń lọ sí ọ̀dọ̀ àwọn ìjọ aláṣọ funfun. Ṣùgbọ́n tí wòlíì Sam Òjó tó ti fi àsìkò náà tó ti fi ránṣẹ́ sí gbogbo àwọn pásítọ̀ àti wòlíì nírújọ tó wù kán jẹ́, yálà tá aláṣọ ara ni tàbí aláṣọ funfun, wípé àsìkò ti tó kí wọ́n ṣe ara wọn lọ́kàn, nítorí pé Kristi tó jẹ́ olú ìjọ kò ṣe èmi ní ti Paul tàbí Apollo, kò yẹ ẹnikẹ́ni sọ́tọ̀, ó fẹ́ kí gbogbo ìjọ wà níṣọ̀kan ni. Tí wòlíì Sam Òjó tó sì tún jẹ́ kó di mọ̀ pé ìjọ gangan kọ́ ni wàhálà o, àwọn èèyàn tó ń ṣàkóso ìjọ, àwọn tó wà nínú ìjọ, àwọn gangan àwọn ni wàhálà. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn pásítọ̀ àti àwọn gbajúmọ̀ wòlíì tí àwọn èèyàn bọ̀wọ̀ fún púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pàápàá ní ilẹ̀ Yorùbá, tí Olúwa tó sì ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àrà, ọ̀kan pàtàkì ní wòlíì Samuel Adébáyọ̀ Òjó tí ó gbayé mọ̀ sí Bàbá Authority tàbí Ọmọlójú Jésù. Wòlíì yìí ń tún ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ìyún iléeṣẹ́ rédíò Melody FM 107.7 tó wà ní Ìyànà Pájà ní ìlú Èkó, rédíò Àríyá FM 100.3 tó wà ní agbègbè Ìbàfò ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn, àti rédíò Melody FM 100.7 ti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ìlú abínibí wòlíì náà, àti tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó, ìyún Melody FM. Bàbá náà níbi àjọ̀dún ìjọ Kérúbù àti Séráfù kan èyí tí wọ́n ń pè ní Ẹ̀rí Gbáregbóra Jàwújà Ìjókòó Àánú, ibẹ̀ ni wòlíì Sam Òjó ló máa ti sọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn lásìkò tí wòlíì Sam Òjó tó lọ síbi àjọ̀dún wọn. Níbẹ̀ ni wòlíì Sam Òjó ti jẹ́ kó di mọ̀ pé bóun ṣe máa ń lọ ṣe ìwàásù nínú àwọn ìjọ Celestial àti Kérúbù tó jẹ́ ìjọ aláṣọ funfun, ó ní ọ̀pọ̀ àwọn wòlíì ìjọ aláṣọ ara táwọn jọ wà nínú ìjọ CAC àti ìjọ Pentecostal ni wọ́n máa ń bú òun tó ń gbógun ti òun pé báwo lòun yóò ṣe máa lọ sí ṣọ́ọ̀ṣì àwọn aláṣọ funfun, èèyàn pé wọ́n rí àwọn aláṣọ funfun bí ìjọ olóògùn tí wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Tí wòlíì Sam Òjó sì jẹ́ kó di mọ̀ wípé eléyìí kò bá ìlànà Jésù mu, nítorí pé Jésù ò fẹ́ kí àwọn máa ṣe bẹ́ẹ̀. Wòlíì Sam Òjó wá tú àṣírí ńlá lọ́jọ́ náà. Ó ní gbogbo àwọn tó ń pe ìjọ aláṣọ ara, ìyún àwọn ìjọ aláṣọ funfun bíi Kérúbù àti Sẹ̀lẹ̀ ní ìjọ burúkú, ó ní tí wọ́n mọ̀ ní pé ìjọ kankan kọ́ ló níṣòro bí kò ṣe àwọn èèyàn tó wà nú ẹ̀, àwọn gangan ló ń ṣe nǹkan burúkú ló níṣòro, tó sì pè fún ìṣọ̀kan láàrin gbogbo àwọn Kìrìsìtẹ́nì.